Awuyewuye tó lu orí ẹ̀rọ ayélukára kan pé Pásítọ̀ Adébóyè jókòó sórí àga ìtẹ́ rẹ̀. Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao Akínbọ́lá ti fohùn síta o lórí awuyewuye tó gba orí ẹ̀rọ ayélujára kan lórí bí pásítọ̀ ìjọ Rìdíìmù RCCG, Pásítọ̀ E.A. Adébóyè ṣe jókòó sórí àga kan tí wọ́n kọ orúkọ ọba náà Olúgbọ́n sí. Ọba Francis tó jẹ́ igbákejì alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba àti olóyè nípìnlẹ̀ Ọ̀yọ́ ló tan ìmọ́lẹ̀ sọ́rọ̀ náà tó ṣókùnkùn. Ó ṣàlàyé pé àga tí Pásítọ̀ Adébóyè jókòó sí ọ̀hún kì í ṣe èyí tó wà fún òun gẹ́gẹ́ bí ọba. Nínú àtẹ̀jáde kan tí ọba náà buwọ́lù ni ó ti ṣàlàyé pé kò sí òótọ́ olóò kan bó ti wulẹ̀ kó mọ nínú ìròyìn tó ní àga ìtẹ́ ọba tó yẹ kí òun jókòó sí gẹ́gẹ́ bí ọba ní Pásítọ̀ Adébóyè jókòó lé lórí. Ó ní ohun tí etí gbọ́ nípa ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lórí ẹ̀rọ ayélujára lórí bí alákòóso àgbà ìjọ Redeemed Christian Church of God RCCG, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ṣe jókòó sórí ọ̀kan lára àwọn àga tó wà láàfin rẹ̀. Olúgbọ́n ní òun fẹ́ kó yé àwọn èèyàn pé iṣẹ́ ìwàásù ìyìnrere ní Pásítọ̀ Adébóyè wá ṣe ní Orílẹ̀ Ìgbọ́n, èyí tó wáyé ní gbàgede pápá ìṣeré ilé ẹ̀kọ́ Olúgbọ́n High School. Ó ní ọkọ̀ bàálù Pásítọ̀ Adébóyè ló sì balẹ̀ sí agbègbè ààfin. Láti ibẹ̀ ni òun ti gbà á lálejò nínú yàrá ìgbàlejò òun kí àwọn ò tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ lọ sí gbàgede ìsọjí. Ọba Olúgbọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn lo àkókò díẹ̀ láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti Orílẹ̀ Ìgbọ́n kí àwọn tó lọ sí pápá ìṣeré níbi tí ètò ìsọjí náà ti wáyé, níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ti péjú pọ̀ láti gbọ́ ìwàásù pásítọ̀ àgbáyé náà. Ó ní òun darapọ̀ mọ́ pásítọ̀ náà lọ sí pápá ìṣeré ìsọjí láti ṣàtìlẹ́yìn fún un nítorí ìbùkún ni ètò náà jẹ́ fún ìlú àwọn. Ó sì gbàdúrà fún ìlú àwọn àti gbogbo àwọn tó wà níkàlẹ̀ níbi ètò náà. Olúgbọ́n wá tan ìmọ́lẹ̀ sí ohun tó ṣókùnkùn sáwọn èèyàn pé lọ́nà àti bu ọlá fún Ọlọ́run nínú ayé Pásítọ̀ Adébóyè lòun ṣe fi tọkàntọkàn yọ̀ǹda ọ̀kan lára àwọn ìjókòó orí adé èyí tí àwọn ti yà sọ́tọ̀ fún àwọn èèyàn ńlá, èèyàn pàtàkì, ọlọ́lá, èèyàn jàǹkànjàǹkàn fún Pásítọ̀ Adébóyè láti lò lásìkò ètò ọ̀hún. Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n ṣàlàyé pé ìjókòó tí Adébóyè jókòó sí kì í ṣe èyí tí wọ́n yà sọ́tọ̀ fún ọba Olúgbọ́n nìkan, kì í ṣe èyí tí àwọn èèyàn míì kò lè jókòó sí nítorí ìtàn àti àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tó rọ̀ mọ́ ìjókòó náà. Àga èyí tí ọba nìkan lè lò ló àga èyí tí ọba nìkan ló lè jókòó sí ń bẹ nínú ààfin tí kò sì sí ẹlòmíràn tó lè jókòó sórí àga náà àyàfi ọba Olúgbọ́n nìkan ṣoṣo. Ọba Olúgbọ́n parí ọ̀rọ̀ rẹ̀ pé ìjókòó ti ọba nìkan èyí tó jẹ́ àga ìtẹ́ ọba wà láàfin, bẹ́ẹ̀ ni ìjókòó àwọn èèyàn ńlá láwùjọ tún wà láàfin. Nítorí náà kí àwọn èèyàn dẹ́kun àti máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri nípa àga tí Pásítọ̀ Adébóyè jókòó sí. Orúkọ tó wà níbi àga ọ̀hún jẹ́ àmì àpẹẹrẹ pé àga ọba ni. Lára àwọn àga tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn ọlọ́lá, àwọn èèyàn pàtàkì ni àga náà jẹ́. Àga náà tẹ́ ẹ rí tí Pásítọ̀ Adébóyè fi jókòó kì í ṣe àga tí wọ́n yà sọ́tọ̀ fún ọba Olúgbọ́n o. Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n ló sọ bẹ́ẹ̀ fún gbogbo èèyàn láti gbọ́.